الرجيم. بسم الله الرحمن الرحيم. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, àwọn ará ilé wọn àtàwọn sọ̀hábà àtàwọn tàbíìn tàbíìn. Ọlọ́run dákun bá wa kẹ́ wa. Àwọn àlùfáà wa ń bẹ láyé, àwọn tó ti kú ń bẹ nínú wọn, àwọn tó sì ń bẹ láyé, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Ìkẹ́ ayé àti ìkẹ́ àlìkìyámà, orí tọ́lọ́run máa ń ṣe fáwọn ẹni rẹ̀, Ọlọ́run dákun bá wa ṣe fún wọn. Gbogbo àwọn àlùfáà wa, ó bẹ̀rẹ̀ látorí bàbá wa àgbà Látúnníṣe, bàbá wa àgbà Lábíiná, bàbá wa àgbà Mufassir, bàbá wa àgbà Mufti, bàbá wa Fakhrul Ulama, bàbá wa Muqaddamul Wa'izi, gbogbo àwọn aláṣẹ wa, gbogbo wọn la kí. A kí bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Ìfẹ́ bàbá mi náà ló múmú lẹ́mìí mi tí mo fi jáde. Torí wípé ọmọ àlè èèyàn kò ní máa bú bàbá rẹ̀ kó má dìde. Wàláhì tàláhì billah, mi ò gbowó lọ́wọ́ anybody. Wàláhì, gbogbo nǹkan téèyàn ó bá ṣe, kéèyàn máa fìbẹ̀rù Ọlọ́run ṣe. Kí n má torí wípé owó kan tí mo fẹ́ rí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, niyatul mu'min khayrun min amalihi. Àníyàn olùgbàgbọ́ òdodo ó lóore ju sí ọwọ́ rẹ̀ lọ. Mo sọ̀rọ̀ ọmọ ẹranko Aya Gàmbàrí àbí Yáyá Gàmbàrí ló kọ rẹ̀ lórúkọ àwọn ẹni rí. Olórí ibú lọmọ náà. Wàláhì tàláhì, ẹ̀ ń rò pé mo ṣépè fún un. Kìí ṣe pé téèyàn ò bá nífẹ̀ẹ́ èèyàn, téèyàn ò bá sì gbowó lórí nǹkan èèyàn, èèyàn ó sọ̀rọ̀ síyàn bó ti wù ú. Wàláhì tàláhì súnmọ́ bílà. Ìwọ ọmọ Yáyá Gàmbàrí, sọmọ gbogbo Sheikh Adam jọ́sí, Sheikh Ahmada Tijani, Sheikh Kamal, gbogbo àwọn àgbàlagbà ẹni rí wọn, gbogbo wọn ló bú pátá. Ó wá gbẹ́sẹ̀ wọnú Ògbómọ̀ṣọ́, ó tiẹ̀ wá béèrè pé bóun náà sì máa ń wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ó wá jẹ́ pé ọ̀rọ̀ ọba wa ló fi ń ta yín, ó gbẹ́nu wọlé Ayílára. So mọ sáwa gangan tá a jọmọ Ògbómọ̀ṣọ́ sá tó bẹ́ẹ̀ tá a gbẹ́sẹ̀ wọnú ilé Ayílára, tá a wọ ọbẹ̀ bó ṣe wù wá. Á béèrè pé kí ni wọ́n ń ṣe nínú ilé Ayílára o. Ìwọ ọmọ àlè, ìwọ tó jẹ́ wípé àwọn òbí rẹ gan ń dunnú lórí rẹ láàárọ̀ dalẹ́ rí. Ẹlẹ́ẹ̀kejì, Yáyá Gàmbàrí, n tí kú lórí ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n máa mọ́rọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àmọ̀tẹ́kùn Oòduà ọmọ wèrè, ìwọ tó jẹ́ pé inú ilé rẹ ò gbádùn rẹ, fámìlì rẹ ò gbádùn rẹ, ta ló mọ̀ ọ́ nù fámìlì? Olùsí ológogoro, ta ló bí ọ náà nílùú Ògbómọ̀ṣọ́? Olùsí ọmọ àlè, ìwọ tí bí rẹ rújú, ìwọ ò ń sọ̀rọ̀ sáwọn àgbàlagbà. Olùsí ọmọ Kútọ́nù, Kútọ́nù ló ti wá bìfà. Ta ló fún ọ níṣẹ́ náà tó ń pera rẹ lámọ̀tẹ́kùn? Olùsí ó tún ṣe tíṣà, ó tún ṣe tíṣà, ó tún ṣe tì. Tán bá bí ọ̀dà, tó bá jẹ́ pé Àmọ̀tẹ́kùn Oòduà ló kọ rẹ o, tán bá bí ọ̀dà, jájọ dé rẹ̀ sà. Sọ pé èmi Kọ̀ríbàlá, alájàsí àgbáyé, alájàsí àgbà ní part one tí mo ṣe ń jó ní, mo ti wá dàgbáyé báyìí. Alájàsí àgbáyé Alimentic 2 l'Ógbómọ̀ṣọ́ yìí, Alimentic 2. Tán bá bí ọ̀dà, tó bá bí pọ̀rípọ̀rí ìyá aláyà rẹ̀ dá, jájọ dé rẹ̀ sà. Ìwọ tó jẹ́ wípé Kìrìsìtẹ́nì ni ọ́, o gbọ́ mi, Kìrìsìtẹ́nì ni ọ́, ò ń dá sọ́rọ̀ Islam nílùú Ògbómọ̀ṣọ́. Èyí kì í ṣọba náà, ọba ló lè dá sí ẹ̀sìn tí kálukú bá ń sìn, torí ọba ló ọba jọba lórí ohun gbogbo ni. Ó jọba lórí mùsùlùmí, Kìrìsìtẹ́nì, babaláwo ńlọba jọba lé lórí. Èyí sọba, wọ́n ń yàkàyàkọ́ ọba tiwa. Àwọn ọmọ rẹ ló ń kó bá àwọn ọmọ rẹ, ìwọ tíyàwó rẹ ń fi ṣẹ̀sín káàkiri àgbáńlá ayé, ìwọ scammer. Tó o bá tó bẹ́ẹ̀, jájọ dé rẹ̀ sà. Ń jáyà o, torí àwọn tó bí wa ti, àwọn tó bí wa ń fọn lánàá, wọ́n sì tó ń fọn dèní náà, ṣùgbọ́n fèrè tí fèrè ò bá pọ̀ ńlẹ̀, erin yìí fọn kọ́mọ rẹ̀ tún fọn. Bàbá tí wá ń fọn, bàbá náà tún ti wá fún wa náà ní fèrè pé ìwọ náà tó gbà níbi táwa náà ń lò.
Ayé jọ̀ ni fèrè ti pọ̀ lẹ́nísìn o. Mi ò dẹ̀ bẹ̀rù yín, wàláhì tàláhì. Èmi ó rìn tó rọ́mọ ọba ni mí, ọmọ ọba alájàsẹ́ ni mí. Só ti yé yín, ìbí mi ò rújú l'Ógbómọ̀ṣọ́ rárá. Só ti yé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ fìbẹ̀rù Ọlọ́run ṣe, tó jẹ́ pé torí owó lẹ̀ fi ń ṣiṣẹ́ yín, Ọlọ́run bi yín léèrè. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé àwọn òbí tiwa lẹ̀ fi ń ta yín, ẹ̀ ní soríire. Ọ̀rọ̀ tí mo fẹ́ wúlẹ̀ yìí ń wúlẹ̀ tí ó sí aláìya pọ̀rípọ̀rí ẹni bọ̀dì ẹni tí ó bi mí léèrè ọ̀rọ̀ yìí. Àwọn tó bí wa ṣe sùúrù ni. Àwọn tó bí wa wọ́n ní bíbí. Wọ́n wá fẹ́ hùwà ọmọ àlè tí ó ba ayé tiwa jẹ́, ní ló fà á tán fi ń ṣe sùúrù. Bàbá wa Fakhrul Ulama, adamallahu dawlatakum. Ọlọ́run dákun jẹ́ á rí bàbá náà pẹ́. Bàbá yẹn ní sùúrù púpọ̀. Àgbàlagbà Ọlọ́run tí ò fẹ́ ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn bàbá yẹn ti wà ń ta ọjọ́ ti pẹ́. Ọmọ kí o bàbá lágbàjì àná ni wọ́n. Torí àwọn sùnmùrà, wọ́n tún gbà pé bàbá lágbàjì àná ń tòní. Ọmọ kí o bàbá lágbàjì òní náà làwọn náà. Kódà gan bàbá wa Jánásí àgbà, bàbá mi Sheikh Muhammadul Qasim Zakariya Ọláòṣèbìkan, adamallahu dawlatakum. Àwọn bàbá yẹn ti ní sùúrù pọ̀. Alájàsẹ́. Wàláhì, àwọn tó bí wa kọ́ wa àdẹ̀gbẹ̀kọ́ yẹn náà. Wàláhì, àwọn bàbá yẹn ní sùúrù. Ẹ fọ́ gíláàsì àwọn ẹni Ọlọ́run. Wọn ò dẹ̀ sọ̀rọ̀. Sánfọ́ tí yín di padà, wọn ò lè fọ́ dì í. Nígbò jẹ́ pé ẹni Ọlọ́run ló bí wọn. Ẹ̀yin fọ́ gíláàsì àfà. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú gíláàsì àwọn tó bí wa tẹ́ fọ́hùn, gbogbo yín lẹ̀ ní jẹ́yàn o. Torí pé ẹ̀ tiẹ̀ ní rówó ra mọ́tò débi pé ẹ jẹ́yàn. Ẹ fọ́ gíláàsì àwọn tó bí wa. Ẹ lọ wádìí rẹ̀ wò, bàbá wa Jánásí àgbà, àwọn náà bí mi. Fakhrul Ulama, àwọn náà bí mi. Mukadamul Waizina, àwọn ló bí mi. Torí lìsánù wọn lèmi jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Torí pé mo ṣe wà yìí, torí àwọn tó bí wa yẹn, èé, wọ́n láyà. Wọn èé sì kí bẹ̀rù ńlá fi fún wọn ní Amirul Jaysh. Gbogbo wọn. Èmi ò ní bẹ̀rù yín o. Ì ní bẹ̀rù yín o. Ọ̀dẹ̀ kan, wọ́n á dórí mímbàrí. Ọ̀dẹ̀ ni, ì ní bẹ̀rù. Mo ti dórí agbami báyìí tó yẹ kéèyàn máa sọ̀rọ̀ torí tọlọ́run. Torí Ọlọ́run ní tó bá fẹ́ bínú síyàn, bínú sí nítorí tọlọ́run. Tó bá sì fẹ́ báyàn sí, bá sí nítorí tọlọ́run. Ọ̀rọ̀ Yahya Gambari ló mú wá, yín fẹ́ dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ rárá. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yahya Gambari tẹ́ ránṣẹ́, ọmọ yín náà ni ó máa kúpa sán ọ̀rọ̀ bá yín lé. Èyí tí ìdórí ẹni, èyí tí máa dákọ yín báyìí. Tẹ́ bá bá dé orí kí n máa dákọ yín, máa dákọ yín torí ẹ bọ́ mi. Ẹ dẹ̀ fún mi lówó oúnjẹ, ẹ sì ní fún mi lówó oúnjẹ. Wọn laysa sadidu man ghalaba an-nas, innama shadidu man ghalaba an-nafsa inda al-ghadab. Mi ò rán yín náà, mi ò rán yín. Kíní kan, kíní kan, kì í ṣalágbára lẹni tó bá borí àwọn èèyàn, alágbára lẹni tó bá borí ẹ̀mí rẹ̀ nígbà tí bá ń bínú. Àwọn àgbàlagbà tó bí wa tẹ́ fọ́ gíláàsì wọn lánàá, àwọn lálágbára torí pé wọn ò jà. Wàláhì, àwọn tó bí wa bẹ́ẹ̀ sí fọ́ gíláàsì wọn tó sẹ́wọ́n wọ́n gbà mí lọ́wọ́ yín. Bàbá Fakhrul Ulama, adamallahu dawlatakum, Ọlọ́run tún wá sí mọ́tò míì tí ń sáná lẹ́yìn gíláàsì wọn tẹ́ tó fọ́, wọ́n tún ṣe o. Kẹ́lẹ́ bá mọ̀ báwọn tó bí wèé sólòsì. Ẹ jẹ́ ń dánu dúró ń bẹ̀ ná. Mò ń retí èsì tẹ́ bá fún mi. Kí n wá lọ ìlú Ìlọrin, ìlú àwọn àfáà wa, ìlú ẹlẹ́kọ̀ọ́. Ọmọ kéwúrí, ọmọ àgbàlagbà rí, àwọn olóríire tí wọ́n dúró ti ìlú Ògbómọ̀ṣọ́, kódà tó fi mọ́ ìlú Ọ̀fà, gbogbo wọn la kí pátá o. Ẹ jẹ́ n kọ́kọ́ kí bàbá wa Muhyiddin, Chief Imam ìlú Ọ̀fà, olóríire ni wọ́n. Tí wọ́n bá sọ olóríire ni, Ànábì ó sì kọ àdísì kan wípé àsàídù mọ̀ǹgbó ìzọ̀bìgọ̀ ìrìhì, olóríire lẹni tá à ń fẹ́ lòmíì ṣe wáàsí fún. Bàbá yẹn olóríire ni wọ́n, ń wo tó wó. Ọlọ́run tiẹ̀ ti ṣàánú wọn. Olówó wo ló fẹ́ fi owó sí fàárí sí wọn níbi tí wọ́n lọ ayé dé? Wọ́n rò tọrọ ńlẹ̀, wọ́n sọ. Ó dẹ̀ tún bọ́ sórí agbágbé, ó dẹ̀ tún bú àwọn èèyàn, blast àwọn èèyàn.
Mò ń bọ̀ o, mò ń bọ̀ wá bí wá sí o. Bàbá wa Sànú Ṣéhù, Ṣéhù ní lóòótọ́, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n. Wọn ò torí owó tẹ̀ ń fáwọn ká fi wá mọ ìyàkáyàká ìlú wa. Nígbà jẹ́ pé àwọn náà nílùú ibi wọn ò sì rújú. Àwọn ọmọ àlè èèyàn náà ní wọn máa bú lóòlù. Bàbá wa Sànú Ṣéhù, Ọlọ́run dákun má kánjú pa yín o. Àlàáfíà ara yín, Ọlọ́run dákun jọ̀ọ́ máa lékún. Gbogbo àwọn èso rere tẹ́ bí, Ọlọ́run dákun má jẹ́ wọ́n kú. Gbogbo àwa àdàbíyà, markaziyya tí ẹ lọ́wọ́ rí nínú ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ní sunkún ọmọ. La ilaha illallah. Mo kí bàbá wa Sahibul Bayani wa Tibyan, àgbàlagbà rí ni wọ́n. Bàbá àgbà gbárígidó màá ná, Ọlọ́run dákun bá kẹ́ wọn. Bàbá tòní náà, Ọlọ́run dákun bá ṣọ́ wọn. Sẹ́rí gbogbo àwọn ẹlẹ́nu yànsì, ẹlẹ́nu dẹ̀ẹ̀rẹ̀, ń bọ̀ wá bí ọ̀rọ̀ wọn. Torí pé tí bàbá wa àgbàlagbà jì àná bá hùwà tí ò da, ayé ò ní kọrin rí kì wọ́n. Bàbá wa àgbàlagbà jì àná wọ́n yàkàyàkà owó, owó ò jẹ́ nǹkan lẹ́mìí wọn. Tí wọ́n bá rówó láwọn tàná, kí ló dé táwa tòní fi ń fálù owó? Mo mọ̀ pé wọ́n ò fún mi lésì ń bẹ̀ wọn o. Àfáà Labib onísẹ̀mó, bàbá Sẹ̀lẹ̀, ẹ̀yin náà là ń rí níbi tí ò da, ẹ̀yin náà là ń rí kì. Kí ló dé? Ọlọ́run ti bàṣírí yín, Ọlọ́run ti ṣàánú yín, kí ló dé tó wá jẹ́ pé torí ìsẹ̀mó lè fi wá ń tẹnu bọ̀ lù wá? Bàbá, Ọlọ́run ti ṣàlékún sẹ̀mó fún yín látàná. Ẹ ti ń jẹ sẹ̀mó kí sẹ̀mó Ògbómọ̀ṣọ́ tó dé, kí wá ló dé tẹ́ gba sẹ̀mó tó tẹ̀ lè sùn tọ̀rọ̀? Ṣé ń gbà tán fọ́ gíláàsì bàbá Fakhrul Ulama tó jẹ́ ọmọ ké fún yín lágbàjì? Ṣé ẹ jáde? Ẹ lè jáde. Tẹ́ bá tiẹ̀ jáde, ẹ lè sọ̀rọ̀ rẹ̀. Torí ìsẹ̀mó lẹ wá fi wá lẹ àwọn Ògbómọ̀ṣọ́ sì nífẹ̀ẹ́ yín. Tẹ́ bá wù ọ́ l'Ògbómọ̀ṣọ́, ìjọba, ìjọba, kó lè mi gan wà lára àwọn tí máa ń ṣèjọba fún yín. A dẹ̀ tọrọ owó lọ́wọ́ yín, but òótọ́ ọ̀rọ̀ ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ torí ìsẹ̀mó lẹ fi wá bara yín jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ lọ túnra yín ṣe lọ́dọ̀ àwọn tẹ́ ti bara yín jẹ́. Jackman, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa. Àfáà rí ni yín. Ah! Àfáà tọ́lọ́run tànábì, Ọlọ́run dákun bá mi sọ yín. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àdísì tí ọkùnrin kan tú ní tù tó ní laisa sadidu man ghalaba nafs, innama sadidu man ghalaba nafsahu indal ghadab. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn sọ̀hábà tí Ọlọ́run kó ti ànábì, wọ́n lè kìí ṣeré ni wọ́n fi gbà síláàmù síbi látara pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n níwà ní ìwà ni ànábì wa fi kó wọn lẹ́rú, wọ́n fi kó wọn lẹ́rú. Kódà àwọn kan gan tó fowó sọ̀pọ̀tì wọn, bọ́ọ̀lù ti fowó sọ̀pọ̀tì àwọn àfáà l'Ógbómọ̀ṣọ́ lónìí. Ànábì wa torí owó tí ń rí kó fi wá máa ba bí jẹ́, kó máa ba bí jẹ́, kó máa bọ̀hún jẹ́, kó máa ba bí jẹ́. Ọ̀rọ̀ mi ń bẹ o, mo kọ́kọ́ fẹ́ ọ̀rọ̀ ànábì ní kọ́kọ́ fi bọ́ wa yín ná. Ànábì wa Muhammad, gbogbo nǹkan tó bá ń ṣe nínú ayé, gbogbo nǹkan tó nítumọ̀ ni. Kápá ànábì bá burú, kò sẹ́ni tí ó gba Islam. Tí ẹ bá ti wá ṣe nǹkan ẹlẹ́bọ ní ẹ, ó wọ̀ náà, bídíà nìyẹn, kíní kan nìyẹn. Tó o bá fẹ́ kọ́ sí ànábì sallallahu alaihi wasallam, àìmọye àwọn súnà tó pọ̀ nínú igbó. Ádámà Thani, lórúkọ bàbá Alágége oníjẹkújẹ, ẹwẹ̀ ni wọ́n ṣe rí. Mo mọ̀ pé eléjìun tó jẹ́ ọmọ rẹ̀ yóò jáde. Mo rí ìwọ náà tó wá sógun náà Sunday ni, sọ wá gba sẹ̀mú ni lù sí. Ádámà Sani oníjẹkújẹ ni. Ìwọ àtògbómọ̀ṣọ́ lẹ̀ jọ ń ṣe tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n kó sẹ̀mó fẹ́yìn náà. Láì sọ Ògbómọ̀ṣọ́, o ò lè sòótọ́ ọ̀rọ̀ sí bá fa Ọlọ́run la pè yín. Ádámà Sani. Àfáà wo ni ò nífẹ̀ẹ́ rẹ l'Ógbómọ̀ṣọ́? Ádámà Sani. Mi ò pọ́n yín lé mọ́, ẹ ti dẹni ẹ̀tẹ́, ẹ ti dẹni àbùkù, ìwọ àti Làbíbù, bàbá ń sẹ̀mú. Ṣé bọ́ máa gbájírí náà pè ọ́ ni? Ádámà Sani, wọn náà ò tiẹ̀ wọ́lá bàbá wa Ṣéwù Adam Abdullahi Al-Aluri, bàbá wa Lágége, bàbá tí ìdọ̀tí ò ní yí ara wọn àtayámọ̀ kìyàmọ̀. Wọ́n wá fẹ́ bókọ ara rẹ̀ jẹ́ torí sẹ̀mú 10 bag àbí 20 bag. Àbí èlò náà fẹ́ fún yín? Àwọn ológun o, a sì lẹ́bọ. But ẹnu táwa náà ní láti ba ayé yín jẹ́. Tẹ́ bá lẹ́mọ̀ bá tàwọn àfáà wa jẹ́, salamu alaikum.